Ìdíje ewì náà ni wọ́n ṣe láti kọ́ àwọn ọmọ Yorùbá ní ìmọ̀ lórí àwọn ìṣe àti àṣà ilẹ̀ Yorùbá, pàápàá láti ní ìmọ̀ lórí èdè Yorùbá. Ìdíje yìí jẹ́ apá kan ìṣẹ̀lẹ̀ tí yóò ṣáájú àjọ̀dún kejì àgbáyé ti ìtàn àti àṣà Yorùbá. Àjọ fún Ìdáàbòbò Àṣà àti Ohun Àjogúnbá ní ilẹ̀ Yorùbá ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Àjọ Ìtùnú, èyí tí à ń pè ní Solace Foundation, tí ó jẹ́ àjọ aláàánú tí Olorì Aminat Mátẹ̀milọ́lá, ìyàwó Olówu ti ìlú Òwu dá sílẹ̀ ni wọ́n ṣètò ayẹyẹ náà. Àwọn ọmọ ilé-ìwé girama yìí ni wọ́n wá láti ọ̀pọ̀lọpọ̀ ilé-ìwé ní ìlú Abẹ́òkúta láti kópa nínú ìdíje náà. Olówu ti ìlú Òwu, Ọba Sàká Adélọlá Mátẹ̀milọ́lá fi inú dídùn rẹ̀ hàn lórí bí àwọn ọmọ náà ṣe ṣe àfihàn ìmọ̀ wọn nínú bí wọ́n ti ṣe ka ewì náà, ó sì rọ àwọn òbí láti máa kọ́ àwọn ọmọ wọn nípa àṣà àti ìṣe Yorùbá láti èwe. Olorì Aminat Mátẹ̀milọ́lá tí ó jẹ́ olùdarí Solace Foundation sọ pé ìdíje ewì náà jẹ́ apá kan nínú ìgbìyànjú rẹ̀ láti mú kí ìmọ̀ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá jẹ́ nǹkan tí àwọn ọmọdé ní ilẹ̀ Yorùbá yóò mọ̀. Òkè-Ọ̀nà Grammar School ni wọ́n ṣẹ́gun nínú ìdíje náà pẹ̀lú àmì 38.5. Gateway Secondary School wà ní ipò kejì pẹ̀lú 33.5. Rev. Kuti Memorial Grammar School wà ní ipò kẹta pẹ̀lú 31.5. Àwọn ilé-ìwé mìíràn tí ó kópa ní St. John Anglican High School, Anglican High School, The Dames College àti Láfẹnwá High School. Ọba Sàká Mátẹ̀milọ́lá fi àwọn ẹ̀bùn fún gbogbo àwọn ọmọ ilé-ìwé tí ó kópa nínú ìdíje náà. Ìpàdé ìkẹyìn ìdíje náà yóò wáyé ní ọjọ́ 3 oṣù kẹfà ọdún tí a wà yìí gẹ́gẹ́ bí apá kejì àjọ̀dún àgbáyé ti ìtàn àti àṣà ilẹ̀ Yorùbá. Ní Abẹ́òkúta, Oyinkanṣọ́lá Ọ̀jẹ́ládé ló ń jábọ̀ ìròyìn.